Owó ta ti rí báyìí, a ti rí 24,426,730. Gbogbo nǹkan kọ́ lówó. Ah, discouragement ní kẹ́ mọ́ sọ fáwọn èèyàn pé ìsìnlẹ̀ ẹ̀sẹ̀ wàá rí pé ẹ̀kẹ́ send owó wáyé tẹ́ send owó ńgbà tẹ́ni yẹn ń bẹ láyé, sẹ́ni yẹn lòun nídìí owó ńgbà tí ń bẹ láyé, wọ́n ṣe fún ni. Ẹ mọ́ discourage mọ́ túmọ̀ ọ̀rọ̀ yẹn, a gbọ́dọ̀ clear rẹ̀. Àwọn èèyàn dẹ̀ ti mọ́ sọ tẹ́lẹ̀ náà. Abu Sufyan ò síìkì, àgbé wọn káàkiri ní tó ṣẹlẹ̀ láti sọ yẹn. Ẹ̀ ń ṣe ẹni tí wọ́n tọrọ owó ìtàn bá ó lẹ́nìkan sọ ìpé táwọn bá bù wọn lówó gan, sìmẹ́ǹtì àti ní tó sà ní í ṣe pẹ̀lú mọ́dọ́sà wọn náà mọ́ fi ṣe ń tiwọn. Wọ́n wà sẹ́nẹ̀ sáwọn owó tẹ fún mi o, ní tí mo ah ẹ̀yin mo bùn lówó, ah ní tí mo fowó ṣe nìyẹn o. Ẹ mọ́ jẹjọ, ẹ jẹ́ ká fi àwọn ìwà bá ńlẹ̀ torí tọlọ́run. Discouragement ni fáwọn tí wọ́n ń ṣe dáadáa. Ṣé àwọn ọ̀rọ̀ kan wà táwọn èèyàn tí wọ́n ń sọ, ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ lọ́nà táwọn èèyàn tí wọ́n ń gbà sọ ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀. Kí lọ̀rọ̀ náà ni wípé ah, ẹwà dúró owó tó ń yà mẹ́ta ti rèsì fún Abu Sufyan, tó bá sì wà láyé àwọn èèyàn ní dáwó tó bá ń fún o. Ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ n sọ̀rọ̀ tí ò fi rí bẹ́ẹ̀ fún yín. Abu Sufyan tẹ́ ń sọ yìí, èèyàn kan ni tó gba tító pẹ̀lú wọn bá tọ́lọ́run bá ṣe fún un, kò gbégbá káwọn èèyàn rò òun lọ́wọ́ lójú ayé rẹ̀, torí tọ́lọ́run bá ṣe fún yẹn, ó ṣe kí ni, ó gba tító pẹ̀lú ẹ̀. Kí lẹ wá fi ń wọ̀n wípé ìgbà tí ń bẹ láyé àwọn èèyàn gbó tó báyìí fún un, nígbà ìjà mọ̀ràn lọ́wọ́ tá a bá ń bẹ láyé, ìgbà tí ìgbà béèrè ìrànlọ́wọ́ sáwọn èèyàn wà máa wá mi káàkiri pé wá gbà rànlọ́wọ́ lágídí o. Káwọn èèyàn ká máa dáwọ́ fún èèyàn ní ìsìn kò túmọ̀ sí wípé wọ́n ṣe dáadáa fún lójú ayé rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká change àwọn ọ̀nà ìgbà ronú irú eléyìí o. Mi mọ̀ tọ́rọ̀ mi bá yé. Ẹ jọ̀ọ́, àwọn ọ̀nà ìgbà ronú báyìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká change ẹ̀. Àwọn èèyàn ṣe dáadáa sí wọn gbàtàn wà láyé, àbí àwọn tó ń ṣe dáadáa sáwà náà, tó ń ṣe dáadáa sí gbogbo wa pátá. So tá a bá wá jáde láyé, táwọn èèyàn bá ṣe bọ́n ṣe ń ṣe yẹn, torí ibi tó ti bà wọ́n ni, kì í ṣe pé ah ẹ̀yin ara lọ́wọ́ ó dìgbà tá a bá kú tán, àfọ́ òsì kìkan tó jáde láyé tá a pè wọ́n nídìí owó wọn dá fún wọn. Wọn èso ń bára ńgbà tó ń bẹ láyé tá a pé ayé sọ ń bára báyìí náà. Wọ́n ní ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ yẹn ò rí bẹ́ẹ̀ nípa Abu Sufyan. Abu Sufyan tẹ rí ẹ, wọ́n ní táwọn bá fún wọn lówó, mọ̀mọ́ àtọ́ pé mi èèyàn mi ni wọ́n o, èèyàn gbogbo wa in general, ẹgẹ́ tí ní ìsìn báyìí o, tọ́lẹ̀ jẹ́ èèyàn dáadáa. Wọ́n ní táwọn bá bun dó èmi, Ọlọ́run tó ṣàánú mi, wọ́n máa rí mi rẹ̀ nìkan tí mo fẹ́ sá kèsì kó sí rí bẹ́ẹ̀. Wàláhì, èmi kàn jẹ́ ìdàkan tí wọ́n rò pé báwo Sufyan náà ṣe gbígbà náà ṣe rí nìyẹn tẹ́ lórí sáà kùtù bí àwọn kan fi di pé tá a bá ṣe nǹkan fúnra wa, tá a bá dìrẹ́ lórí àwọn ìkún bùn wa ní nǹkan, ó lè jẹ́ kéèyàn rẹ́pẹ̀tì kó mọ̀ ṣe nǹkan mọ́. Lẹ́bi tó mọ́ lé mọ́ boost pé sórí tí mo ṣe yé mi, mo ṣe fúnra mi, ilé tí mo kọ́ yé mi lọ́lọ́run bò láṣìírí tí mo kọ́ fúnra mi, kò sẹ́sẹ́ tó mọ̀. Ṣé tí mo bá kú ní ìsìn, tá bá dáwọ́ fún mi, kó wá láwọn èèyàn o, wọn support mi. Nígbà táwọn rí mi lẹ́yìn síìkì, wọn rí mi lẹ́yìn tí ń béèrè owó. Àwọn èèyàn support wa pẹ̀lú àdúrà, ó tó. Àdúrà àwọn èèyàn fún àdúrà wọn fi ń support wa, yín náà tó wa ni, ó tó. Wọ́n ní táwọn bá bun Abu Sufyan, táwọn bá bùn wọn lówó pé ẹ̀yin ni mo fún lówó yìí o, Sheikh, ẹ gbọ́ dáadáa o. Táwọn bá bun Abu Sufyan lówó pé Abu Sufyan, ẹ̀yin ni mo bùn lówó yìí o, Abu Sufyan ó wàá lọ fowó yẹn ra sìmẹ́ǹtì, yèèpẹ̀, ní tó sà ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ mọ́dọ́sà wọn, wọ́n lọ fowó rà, torí wọ́n ti ń sọ̀rọ̀ kì í sọ̀rọ̀ lé wọn o. Abu Sufyan ò tí ì kọ́lé o, wọn ò tí ì kọ́lé rárá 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 o. Abu Sufyan wà send ẹ̀ padà sí wọn pé owó tẹ́ ẹ fún mi o, ní tí mo fi ṣe rèé náà. Mo ti wọlé wàlékún sọ̀rọ̀ tọ́ka tó owó yẹn ti wọlé, jazakumullahu khairan sí gan. Àwọn èèyàn ń send receipt sí mi, gbogbo táwọn èèyàn send pátá ń wọlé. Mò ń rí ọ̀rọ̀ táwọn sọ lọ́wọ́ ni tí jẹ́ ń ṣe update lórí ẹ̀. So Abu Sufyan wà sọ wípé owó tẹ́ fún mi o, ẹ̀sìn Sheikh Abdul Fatai sin ni wa. Àwọn èèyàn sún support wa pẹ̀lú àdúrà, ìyẹn náà ó tó wà wọ́n láwọn èèyàn support wa. Ìgbà tí n tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí mi, mo máa tó ṣe pé wọ́n ń sun ẹkún, àgbàlagbà fa tí ń sun ẹkún, ìyẹn ò tí tó support fún mi. And sẹ́ẹ̀rí gbogbo nǹkan kọ́ lówó. Ah ah, la ilaha illallah. Bóyá orientation tèmi àti ọ̀dọ̀ àfàwà Rasheed Mudassir Asakọ́fí tí mo ti kí ó lágbowó, gbogbo nǹkan kọ́ lówó. Kéèyàn tó lè ràn yàn lọ́wọ́ kò dìgbà tó bá ní í ṣe pẹ̀lú owó. Máa mọ̀ sọ̀rọ̀ kan pé má làmọ́ sí wa ìyìn gbáwọ́ náírà lọ́wọ́ wọn rí, wọn sì send owó kan sí mi wípé ẹ ó yà mẹ́ta gbà, ṣùgbọ́n ìmọ̀ye ìrànlọ́wọ́ náà ti ṣe fún mi tí mo ti ṣe fún wọn tí èsì sọ̀rọ̀ owó. Sígbà tí mo wà ní problem, àwọn ọlọ́pàá tán dúró tì mí ni? Sígbà táwọn náà láwọn nǹkan kan tẹ́ pé mo dúró tì wọ́n ni? Gbogbo nǹkan kọ́ lówó. Kápẹ́dọ̀ àlàsán yẹn bá ń ṣe fún wa, ẹ ti gbìyànjú. So ẹ má jẹ́ ká máa discourage àwọn èèyàn. Mi màmá àdírẹ́sì ọ̀rọ̀, ṣùgbọ́n discouragement ni kẹ́ mọ́ sọ fáwọn èèyàn pé ìsìnlẹ̀ ẹ̀sẹ̀ wàá rí pé yẹ kẹ́ send owó wáyé tẹ́ send owó ńgbà tẹ́ni yẹn ń bẹ láyé, sẹ́ni yẹn lòun nídìí owó ńgbà tí ń bẹ láyé, wọ́n ṣe fún ni. Ẹ mọ́ discourage mọ́ túmọ̀ ọ̀rọ̀ yẹn, a gbọ́dọ̀ clear rẹ̀. Àwọn èèyàn dẹ̀ ti mọ́ sọ tẹ́lẹ̀ náà. Bí mo ṣe wà yìí, àfáwà kan wà ní dákọ̀ wọn, wọ́n wá sọ̀rọ̀ kan fún mi ní Mọ́kà, wọ́n ló yàwó mẹ́ta. Ẹ jọ̀ọ́, àwọn tẹ́ bá fẹ́ ṣe tó bá ti jẹ́ dáadáa, ẹ máa sọ fáwọn èèyàn níta gbangba. Wọ́n wá ń cite àfáwà àgbà kan tó ń ṣe nǹkan ńlá tó ṣe pé social media òun náà ń lò láti fi béèrè gbogbo àwọn nǹkan yìí. Ẹgẹ́ ti ní ìsìn báyìí, wọ́n ní kò sábúrú kankan bẹ̀ tí ń bá ṣe. Mo ní èmi kàn pé díẹ̀ náà bá ti lè ṣe nǹkan fúnra lára rẹ̀ kó ṣe é. Àwọn sọ fún wọn ní even tí n bá lè ṣe nǹkan fúnra lára mi, kí n máa pe àwọn èèyàn sí i. Ipò dáa, inú àwọn èèyàn ó dùn wípé ẹ pa wa náà sí kí ni o, ẹ pa wa náà sí dáadáa. Mo sọ fún wọn ní ṣe ìmọ̀ ronú sí i.
Èyí tí mo sọ fún wọn nìyẹn. Mo ní màmá ṣe kí ni o, màmá ronú sí i. Mo ní tí màá ṣe ẹ̀pìn, èmi náà tó kọ́kọ́ gbà nǹkan yẹn, màá wò pé ah, mo sì gbìyànjú, màmá ronú sí i. So Abu Sufyan ṣe wọn ṣe Abu Sufyan gba títọ́ gan mímọ́. Abu Sufyan ju bẹ́ẹ̀ ṣe rò pé mọ́ wọn lọ o. Lọ béèrè Abu Sufyan lọ́wọ́ àfa Abdulhakeem Kutubi, lọ béèrè wọn lọ́wọ́ Sheikh wa tí mo dákọ̀ fún lẹ́ẹ̀kan, Sheikh Ajílẹ̀ tí mo kọ́ súnmọ́ dáadáa, lọ béèrè wọn lọ́wọ́ Sheikh wa Ibn Surọ́kọ́, àbí gbogbo àwọn èèyàn tí mo kákọ́ wọn yẹn, Barrister Adétọ́lá ni, Sheikh Maruf Salafi ni, Ustaz Kutubi ni, lọ béèrè wọn, wàá mọ orí èèyàn tá à ń sọ náà. So ẹ má mọ discourage àwọn èèyàn nígbà tí wọ́n bá ń ṣe dáadáa wípé ẹ ṣé ìsìn lọ́wọ́ yẹ kẹ́ ẹ ṣe, ìgbà tó wà láyé ṣé ẹ lè dá irú owó bẹ́ẹ̀, ṣé ẹ lè dá fún ìgbà tó wá kú tán? Àhà, bí mo ṣe wà yìí, tí n bá gbégbá kinní kan ta, ẹ̀yin yẹn ràn mí lọ́wọ́ o. Tó bá tún ràn mí lọ́wọ́ ìgbà tí mo wá kú tán tó ràn mí lọ́wọ́, wọn tó ṣaburú. Tí wọn bá lówó lọ́wọ́ time yẹn ń kọ́, tí wọn ní nǹkan kan lọ́wọ́ time yẹn ń kọ́? Ẹ mú ìjà mọ́ discourage àwọn èèyàn tó bá ti ń ṣe dáadáa mọ́. Ẹ mú ìjà mọ́ ṣe, ẹ já ṣe dùn ní pé ah, ẹ̀yin tẹ́ ṣe iná, ọlọ́ọ̀bá wa san yín lẹ́san lóore. Abu Sufyan síìkì àgbé wọn káàkiri ní tó ṣẹlẹ̀ láti sọ yẹn, ẹ̀ ń ṣe ẹni tí wọ́n tọrọ owó ní tán bá ó lẹ́nìkan sọ ìpé táwọn bá bù wọn lówó gan, sìmẹ́ǹtì àti ní tó sà ní í ṣe pẹ̀lú mọ́dọ́sà wọn náà mọ́ fi ṣe ń tiwọn. Wọ́n wà sẹ́lẹ̀ sáwọn owó tẹ́ fún mi o, ní tí mo ah, ẹ̀yin mo bùn lówó, ah, ní tí mo fowó ṣe nìyẹn o. Ẹ má jẹjọ, ẹ jẹ́ ká fi àwọn ìwà bá ń lẹ̀ torí tọlọ́run. Discouragement ni fáwọn tí wọ́n ń ṣe dáadáa, and discourage wọn kán ríra wọn rí i pé ìgbà tó ń sọ̀rọ̀ sí ìgbà tí ò dá ni. Ẹjọ́ ẹ̀yin èèyàn tó máa wá sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí sí, ẹ má dá wọn o. Àwọn tó ń sọ, a lè sọ pé bóyá wọ́n ṣe feel ni, ká mọ̀ bu àwọn náà, ṣùgbọ́n àwọn míì wà, wọn feel bẹ́ẹ̀, wọ́n kàn mọ́ mọ́fẹ́ dá wà lálẹ́ ni. Ẹ jọ̀ọ́ o, ẹ má dá wọn lóhùn. Ẹ̀yin gbájúmọ̀ tẹ́ ń ṣe ní tó ní ṣe pẹ̀lú àníyàn, àárín ìyẹn àtọlọ́run ló wà. Àárín àti tani ẹnìkan béèrè pé mo ti rówó kọ́lé. À, ìdí iṣẹ́ tí mò ń ṣe ni, mo ní iṣẹ́ tí mò ń ṣe. Kódà mo láwọn staff tí mo gbà tó ń bá mi ṣiṣẹ́. Kì í sọ̀rọ̀ èèyàn méjì, mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fà, méje, mẹ́jọ, mẹ́sàn-án, 10, kì í ṣe 11, kì í ṣe 12 tó ń bá mi ṣiṣẹ́ tí mò ń sanwó fún lóṣù. Kò kẹ́ ti ní ìsìn báyìí. So kì í ṣe ibi mo ṣe kò sí tó fi kọ́ ẹ gbọ́rọ̀ ó rò pa àníṣẹ́ lọ, a sì gba tító, kì í ṣe pa ló lọ o, a lò lọ, ṣùgbọ́n a ṣe kí ni o, àgbà tí tó pẹ̀lú ntọ́lọ́wọ́n bá ṣe fún wa. Irú ẹ̀ làbùsùn fìyànù jẹ́. So àwọn tí wọ́n ń ràn wọ́n lọ́wọ́ ní ìsìn, tó ń ran family wọn lọ́wọ́, tọ́ra àwọn náà ṣe ìrànlọ́wọ́ fún, ẹ máa bá wa ṣe dùá fún wọn ni. Bí mo dẹ̀ ti sọ fún yín, èmi dàbí ẹni tó ń ṣiṣẹ́ fún woman ni, torí platform tí mo ní láti gba owó yìí. Àwọn tí wọ́n committee ti wà tán, wọ́n ti dá committee ilẹ̀ kémi tó bẹ̀rẹ̀ sí ń gbowó gan, táwọn náà ti ń gba owó lọ́dọ̀ ara wọn, tán ti ń gba owó, tán dẹ̀ l'account tán fi ń gba owó tó náà, tán dẹ̀ ń gbowó dáadáa. Ẹ̀kẹ́ tí kémi tó wá bẹ̀rẹ̀ eléyìí. So but èmi mo ti wà l'under committee yẹn, torí afẹ́sẹ́ fọlọ́ ni, kì í ṣe rárá, ọ̀dà wọn mo wà. Gbogbo àwọn tó ṣe wà bẹ́ẹ̀ pàtàkì àfa wa tán dẹ̀ sí fọkàn tán. Àwọn náà sọ èmi náà wà nù wọn o, èmi náà sọ̀rọ̀ tán bá ní sọ̀rọ̀ o. Ẹ̀kẹ́ tí but báyìí lówó ṣe lọ o, báyìí láṣẹ ṣe o, bá ṣe fẹ́ ṣe léléyìí o, gbogbo tá à ń gbà yìí, àwọn tí ó mójútó wà. Ẹ mọ́ fòyà. Àwọn èèyàn ní à kọ́mọ̀jẹ̀ pé tá a bá gbowó tán nísìnyí yóò wá di wàhálà nù family. Àwọn tó jẹ́ committee tí mo sọ fún yín, Sheikh Ajílété ni, Sheikh Maruf Salafi ni, Sheikh Abibulai, Dr. Abibulai Juma ni, Dr. Maruf Salafi ni, Sheikh Ibn Suroko ni, Sheikh Kutubi ni, Barrister Adétọ́lá ni, gbogbo àwọn tí mo sọ pátá, àwọn tán mẹ́tò ni, tán sì mọ́ bò ní nǹkan sílẹ̀. Ẹ fọkàn balẹ̀, owó yín ò wọgbó. Ẹ wulẹ̀ mọ̀ pé owó yín ò wọgbó ná. Bó láṣẹ náà nìkan làwọn èèyàn message mi fún. Owó yín ò wọgbó, ẹ wulẹ̀ mọ̀ yín náà, torí kẹ́ tó send owó sí mi, ẹ trust mi ni. Owó tá a ti realize ní ìsìn báyìí, ṣé n sọ fún yín gan kẹ́yìn gan mọ̀ wípé àti dúpẹ́ fọlọ́run. Láàrin ìgbà tí mo bẹ̀rẹ̀ program yìí, àwọn kan tó ti wọlé tẹ́ pé mo rò pé ọlọ́ba san yín lẹ́san lóore. Àdúrà tí mi mọ̀ ṣe nìyẹn, ọlọ́ba wa san yín ní kíni o, ẹ̀san lóore. Ẹ sì máa bá send owó lọ 0663527378. Ẹ máa bá wa send owó lọ. Bẹ́ẹ̀ náà tó ń wọlé látòrí YouTube náà. So ẹ jọ, ẹ jẹ́ àfọkànbalẹ̀, kò ní sí wàhálà. Mo mọ̀ pé àwọn èèyàn kí ẹ̀ náà ni àwọn èèyàn kan message mi, kan fowó yẹn kan lọ fi ṣe sùkúùkù àbí bó náà ṣe pé. Àwọn kan sọ wípé à ká kàn sí Professor Alaro, àwọn náà mọ̀ sí náà. Àwọn kan sọ wípé à ilé ni ẹ bá wọn kọ́ o. Àwọn kan sọ wípé à owó yẹn kí ni kankan sẹ́ni. Gbogbo tẹ́ ń sọ pátá, àwa náà ní plan fún gbogbo ìpátá ló wà nínú plan. Ẹgẹ́ ti ní sìn yìí, ṣùgbọ́n ìmọ̀ràn lè tó 12, ẹyọ kan náà la kó fẹ́ lò. Ẹgẹ́ ti ní sìn. So mo dẹ̀ sí sọ àtẹnudọ́ pé mo sọ wọn lé wọn lọ́rọ̀. Àwọn kan sọ pé owó yẹn bá fi kọ́lé fún wọn ní àní ẹ̀yẹn sáà fọkàn balẹ̀. Gbogbo mọ̀ràn yìí náà ẹ máa mú wa, ṣùgbọ́n ẹ fọkàn balẹ̀ wípé dídùn lọ sàn ó so, á sì máa mú update wá. Bí mo ṣe mú wá yìí náà yìí máa mú wá. Ẹgẹ́ ti ní sìn yìí, eléyìí tí mo sì mú wá yìí, update ọ̀dọ̀ tèmi sì lélẹ́yìí náà. Yìí tí mo mú update committee wá, yìí sì mọ mú update committee náà wá tó bá ti tó àsìkò pé wọ́n sọ báyìí, sọ báyìí, sọ báyìí, sọ báyìí o, wọ́n sọ báyìí, sọ báyìí. And again, ẹjọ́ ẹjá tó clear kinní kan lastly. Sórí kó mọ sọ pé àwọn èèyàn ń ṣe ṣe kárí mi, mọ̀ mọ̀ sọmọ ó kàn mọ́ sẹ́lọ̀ ni. Sọ̀rọ̀ ríyà láàrin ẹrú àtọ́lọ́run ló wà, ó lè mọ̀ láyé láàrin. Àbí tẹ́ni bá sọ fún wọn pé iṣẹ́ tí mo ń ṣe yìí o, mò ń ṣe é hàn ni, òun ló kù láàrin mi nìyẹn. We are not begging, it's not by force, please be careful with your ìmọ̀. Ok, bóyá wọ́n bẹ́ni, bóyá wọ́n comment lórí ọ̀rọ̀ kan tẹ́nìkan sọ. Ok, so ẹgẹ́ tí nísìn, ó rà kún comment lórí ọ̀rọ̀ ẹnìkan ni. Ẹgẹ́ tí nísìn báyìí, Ọlọ́run ọba ló má nìyẹn dá. Àwọn kan ní gbogbo àwọn tó ń dáwò náà sẹ́yìn pé sẹ́dá àwọn èèyàn kan ń bẹ tí nǹkan dáadáa bá ti ń ṣẹlẹ̀, àwọn wà máa sọ̀rọ̀ discouragement tí ó fi sọ ẹ̀yìn ṣé kárí mi náà gbogbo ẹ̀ mọ́ dáhùn. Ọmọ tó wá pè mí ìwá ní kájọ ká kọ́lé fún wọn ni mo ló wà ní plan tiwa náà. Kódà nìkan sọ lánàá, Àwọn èèyàn kan ní ẹ tíyàwó yẹn tó wá jẹ́ wípé bá wá ó bá lọ lọ́kọ mí nǹkan, tó wá lọ kọ́lé fún ilé, ta ni yóò jẹ́? A tún ti rò mọ́. Ìkan náà àwọn àfáà wa tí ní ìdákọ̀ wọn, dókítà ni wọ́n, àwọn àmọ̀ wọn dáadáa. Wọ́n sọ fún wọn ní ibùn kíyàwó wọn lọ rì màrí ṣe gbogbo àwọn ọmọ wọn náà ni. Ẹgẹ́ tí ní ìsìn báyìí, mo máa wá sọ pé tá bá fẹ́ ṣe léyẹn o, tá bá fẹ́ ṣe léyẹn, tá bá ti ṣe wo, tá bá fẹ́ ṣe tán, tá ti rílẹ̀, tá fẹ́ kọ́lé sí, tá fẹ́ ṣe gbogbo ẹ̀, ilé yẹn, ká wá mọ kọ́, ká mọ ṣe update pé ibi tí ilé yẹn dére o, káwọn èèyàn tó wá mọ bá wọn dá sí títí tá fi kọ́ tán. Torí ẹ má jẹ́ kí n tàn yín, ẹ jẹ́ sọ̀dọ̀, ẹ já sọ̀dọ̀ fúnra wa. Tá a bá ń pẹ́nu sọ̀rọ̀ lókù, torí pé àwọn wípé ó ń súnà ní wá. Àwọn tán mọ kí ó ní déédéé bábùsù fìyànù ṣe tán mọ kí ó tábùsù fìyànù, tábùsù fìyànù bá wà ń bò míì ni yóò ti kọ́lé, yóò ti ra mọ́tò tọ́lọ́run bá fi sínú kádàrà nínú tí ń bẹ lọ́dọ̀ tábùsù fìyànù. Gbogbo àwọn ṣe jẹ́ nọ́nà, àwọn ṣe nọ́nà. So ẹ wá jọ ọgbà tí ó jàǹbá wúmọ̀, tí ó jàǹbá wa, ẹjá wa náà ṣe dáadáa lẹ́yìn rẹ̀. Mo rò pé kò jàǹbá wúmọ̀, ìwọ̀nba tó ní ó ṣe. Wọ́n wá ní ilé yẹn, àwọn ní à 200 flat la fẹ́ kọ́ o, foundation láti bẹ̀rẹ̀ yìí o, àti nídìí iye báyìí o. Èmi táwọn committee bá sọ pé ká ṣe o, èmi mo ṣe wáyé, ibi tó bá fẹ́ kọ́ sí, ìmọ̀ lọ́bẹ̀ lọ́mọ sí update, ìmọ̀ lọ́bẹ̀ lọ́mọ sí update, bó ṣe kò jìnnà tó. Ẹgẹ́ tí ní sìn báyìí. So gbogbo mọ̀ràn yín pátá, òun náà láti kí ni o, òun láti gbọ́. Mo rò pé gbogbo mọ̀ràn yín pátá, òun láti gbọ́ o. Àdẹ kó kankan, àkó kankan dànù. Owó ta ti rí báyìí, alhamdulilayi o, a ti rí 24,426,730. Ẹ bá ń ṣe Allahu Akbar. Àwọn sábẹ́ mi ò sìn bí lónìí, torí kálukú ti gbálé rẹ̀ lọ́ngbà tá a dé. Ẹgẹ́ tí ní sìn, àwọn èèyàn, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àwọn èèyàn kan pé kí mọ́ lọ lé mọ́lálẹ́ àná yẹn pé ilẹ̀ ti ṣú tẹ́mọ̀, torí pé ìfẹ́ délé wá ṣe program yẹn, ìfẹ́ kílẹ̀ ṣú kí n tó ṣe. A ní ìdá ti dúró kí n tó délé pé ẹjá ṣe program yìí o, ẹjá ṣe program yìí, òun ló pè wá ká tó wá mọ́ lọlé. Àbá tó wá ní ká sùn lánàá yẹn, tó tún nídìí tá a tún lè fi sùn. There are many things tí mo tún pa tì ń lé, mo pé ah, mo tún gbọ́dọ̀ lọlé. Mo rò kọ́rọ̀ mi yé. So ẹ jọ, owó tá a ti ní báyìí báyìí, ó jẹ́ 24 million. Àárọ̀ mi ẹ̀sẹ̀ update 22, 20 million dóò láàárọ̀ yẹn. Ìgbà tí mo ṣe update yẹn tán, tẹ̀ pé mo tún post account number, owó tó ń wọlé. Mo láàrin bàtà bẹ̀rẹ̀ program, tá bẹ̀rẹ̀ program, owó ń wọlé, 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 owó dúró.